Ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pe àkọlé ẹ̀ ní Alààyè Ọkàn. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ní sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Alààyè Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Alààyè Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Alààyè Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pò pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni tí ó jẹ́ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó jẹ́ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Alààyè Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Alààyè Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Alààyè Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Alààyè Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Alààyè Ọkàn part two, Alààyè Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Alààyè Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Alààyè Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Alààyè Ọkàn part two, kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. But jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Alààyè Ọkàn part two wọ́n ti ń ṣù ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ní sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Alààyè Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Alààyè Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Alààyè Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pò pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni tí ó jẹ́ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó jẹ́ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Alààyè Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Alààyè Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Alààyè Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Alààyè Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe.
Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tẹ notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀ yẹn, part two, wọ́n ti yà á lẹ̀. Káwọ́kọ̀ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń show ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yín. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ ọ̀dọ̀ Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì, ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀ yẹn, part two, wọ́n ti yà á lẹ̀. Káwọ́kọ̀ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń show ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú Description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín ṣù ẹ. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mọ́ sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mọ́ sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń ṣù ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ dẹ̀ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mọ́ sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mọ́ sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń ṣù ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí.
Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bí ẹ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló fi ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì. Tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bí ẹ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán.
Sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn, òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá, òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn, official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín ṣù ẹ. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. But ẹ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń ṣù ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn, òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá, òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn, official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó.
Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀ yẹn, part two wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń show ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ ọ̀dọ̀ ọdún ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀ yẹn, part two wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń show ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ ọ̀dọ̀ ọdún ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV.
Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń show ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó jẹ́ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín show ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń show ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ.
Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tá gbé jáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí.
Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pò pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó jẹ́ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín ṣù ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń ṣù ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí ń kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ Bọ̀dá Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pò pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé a lè lò láti fi máa gbégbé ayé wa la rí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó jẹ́ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó jẹ́ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ó yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o.
Àlàyé Ọkàn part two kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mọ́ sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀ yẹn, part two wọ́n ti yà á lẹ̀. Kákọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mọ́ sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí ń kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wo. Ìkéyìí tẹ́ bá fẹ́ wo mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ ọ̀dọ̀ Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣetán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mọ́ sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀ yẹn, part two wọ́n ti yà á lẹ̀. Kákọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mọ́ sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí ń kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ni, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wo. Ìkéyìí tẹ́ bá fẹ́ wo mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ Bọ̀dọ̀ Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé yẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ni látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one.
Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gan gangan gan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀, kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ní, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjà látọwọ́ Bọ̀dọ̀ Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú, ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni tí yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí, nítorí pé ẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ, ẹ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀, ìyẹn part one. Tẹ́ bá wá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ẹ̀yin ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò gan gangan gan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ turn notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ turn notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó, Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bẹ́ẹ̀ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pẹ̀ tí ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí, wọ́n máa lè mú wá sójú ìwòran yín. Ìgbà tó jẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀, kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú wá sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀, kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ní, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Ìkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjà látọwọ́ Bọ̀dọ̀ Ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú, ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni tí yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún yín pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn.
Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bí ẹ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó gẹ̀rẹ́gẹ̀ jìgẹ̀ ní, sinimá tó kọjá àfẹnuròyìn. Òun ni sinimá Àlàyé Ọkàn yìí. Màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wo sinimá Àlàyé Ọkàn nínú fídíò yìí, bóyá part one, bóyá part two lẹ fẹ́ wò. Èyíkéyìí tẹ́ bá fẹ́ wò mẹ́, màá ṣàlàyé fún yín bẹ́ẹ̀ ṣe lè wò. Ẹ ṣáà máa bá mi ká lọ nínú fídíò yìí. Sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ sinimá ńlá tàgbéjáde látọwọ́ ọ̀dọ̀ ọdún, ìyẹn Ọdúnládé Adékọ́lá. Òun ló gbé sinimá yìí jáde. Ọdúnládé Adékọ́lá gbé sinimá yìí jáde, ó pọ̀ pọ̀, ó dẹ̀ ní gbọ́gbọ́n nú. Ó kọ́yàn lóríṣiríṣi ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni tó yẹ pé a lè lò láti fi máa gbégbé ayé wa lárí kọ́ nínú sinimá yìí. Eléyìí ló ṣe pàtàkì fún gbogbo wa láti wo sinimá yìí ká lè rí ẹ̀kọ́ tó kọ́ wa nínú sinimá yìí. Sinimá yìí jẹ́ sinimá ńlá, sinimá tó gbẹnu tán, sinimá tó kọjá àfẹnuròyìn. Sinimá yìí pọ̀ ju kí n ṣẹ̀ṣẹ̀ máa ṣàlàyé fún pé báyìí ni wọ́n ṣe ṣe, báyìí ni wọ́n ṣe ṣe lọ. Sinimá tó yẹ pé ó yẹ kẹ́ ẹ wò ni, sinimá tó yẹ pé ó gbajúgbajà ni. Tá a bá ń sọ̀rọ̀ nípa fíìmù àgbéléwò ilẹ̀ Yorùbá, sinimá Àlàyé Ọkàn yìí jẹ́ ọ̀kan gbòógì tí ò ṣe fọwọ́ rọ́ sẹ́yìn. Ìyẹn ló fi ṣe pàtàkì fún gbogbo ènìyàn láti wo sinimá yìí. Ẹ̀yin tẹ́ báyìí ti wo sinimá yìí, ẹ̀ ń miss lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí pé ẹ kẹ́ máa wo sinimá yìí lójú screen yìí báyìí. Sinimá yìí, tẹ́ bá fẹ́ wo part one, báwo lẹ ṣe máa wò ó? Ẹ like fídíò tẹ́ ń wò yìí, ó ṣe pàtàkì. Ẹ like fídíò yìí, kẹ́ subscribe channel tẹ́ wà, kẹ́ lè tẹ notification bell yín. Ẹ wá bọ́ sínú description box yẹn, ẹ máa rí link tí mo ti fi síbẹ̀ fún part one Àlàyé Ọkàn. Official link ní látinú channel Ọdúnládé Adékọ́lá OAFP TV. Tẹ́ bá ti click ẹ̀, ẹ́ dẹ̀ máa wo fíìmù yẹn lójú screen yín, ìyẹn official movie Àlàyé Ọkàn lójú screen yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn part one. Tẹ́ bá fẹ́ wo part two, ìyẹn fídíò yìí, ìyẹn fíìmù Àlàyé Ọkàn yìí, kí lẹ máa ṣe? Tẹ́ máa ṣe náà ò pọ̀, bẹ́ẹ̀ ni tẹ́ máa ṣe ò pọ̀. Ìyẹn ṣáà ti rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí gangan gangan. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ dẹ̀ tan notification bell yín. Eléyìí náà ṣe pàtàkì tẹ́ bá fẹ́ wo part two, ẹ lè rí update wọn gbà tá a bá ṣe. Tẹ́ bá ti subscribe, tẹ́ dẹ̀ tan notification bell yín, ó yá, ẹ bọ́ sí comment section yẹn, kẹ́ ẹ comment síbẹ̀ pé Àlàyé Ọkàn part two, Àlàyé Ọkàn part two. Ẹ̀yin ti ṣe tán tẹ́ fẹ́ wò ó Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín mú wá sójú ìwòran yín. Àlàyé Ọkàn part two, ẹ̀yin ti ready tẹ́ fẹ́ wo sinimá yìí o. Àlàyé Ọkàn part two, kí wọ́n bá yín shoot ẹ̀. Ẹ máa comment síbẹ̀, ẹ máa demand fún sinimá yìí nínú comment section. Bí ẹ bá ṣe demand fún sinimá yìí dáadáa, wọ́n máa rí àwọn demand yín pé ti ṣe tán tẹ́ fẹ́ wo sinimá yìí. Wọ́n máa lè mú sójú ìwòran yín. Bàtẹ́ pé wọ́n ti ya sinimá yìí lẹ̀, yẹn part two, wọ́n ti yà á lẹ̀. Kọ́kọ́ rí kẹ́ demand fún dáadáa kí wọ́n lè mú sójú ìwòran yín ni. Tẹ́ bá ti wá demand fún, tó bá mú wá sójú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí láti jẹ́ kẹ́ mọ̀ pé Àlàyé Ọkàn part two wọ́n ti ń shoot ẹ̀. Kẹ́ ẹ lè lọ wo tí kẹ́ má bàa miss ẹ̀.